Ìjọ ò ní ṣe má sọ. A fẹ́ lọ gbé òkú. Ẹ fún mọ́tò ìgbókù. Ṣe 127.
Irú bad news wo mo ti gbọ́ kan lónìí, bàbá ti kú, kí ní ìṣẹ̀lẹ̀?
Ibi jáde ń wẹ òkú làwọn báyìí, imú wọn ni ẹ ń fọ yìí, wọn á ní ká má rọ̀ bí tí wọ́n mú ká má gbòmí parí. A ti mú tí yóò dànù.
Àrí anything kò jọ pé wọ́n ṣe nǹkan bíbá ládùúrú owó tí mo sẹ̀ tí wọn kú.
Bó mọ̀ pé ọmọ tá a bí tá a kọ́ òun ló máa ń gbélé tá a bá kọ́ tà.
Ajá ti jẹ òkú bàbá yín o. Bọ̀dá Àkànjí sì ló gbé fájá.
Òkúta nílé.
I'm a Ifa priest.
Hey, is my father. Níbo lẹ tí wọ́n sí? I gave you a whole lot of money. Níbo lẹ tí wọ́n sí?
Ẹ wo ta ni ò lè ṣe mistake sílẹ̀.
Gbẹ̀gò kọ́ọ̀sì accident ẹ̀ parí pa ó.
Ẹ dé mọ́ṣúárì, ẹ dá òkú fámìlì yín mọ̀. Ẹyìn kọ̀ǹdíṣà tá a jọ wà fún bẹ́ẹ̀ olórí burúkú ara yín ṣé màmá mu tí yóò bá ń tẹ́lẹ̀.
Wọ́n ti gbé lọ sí Adó Èkìtì ní Ìbàlà.
Yéé! Captain Akanji. Sir! Ṣebí ọ̀nà ìgbàlá ni.
Ẹ ṣọ̀nà bá ọ̀nà rẹ̀.
Ṣé wọ́n ẹ bá máa lóye tí mo jẹ́? Kọ́ padà sí ọ lẹ́nu.
Uncle Trash ló ń sọ, jẹ́ kọ́ mọ̀. Nígbà ní gbókù bàbá wa, that's a lie.